Ẹ̀yin èèyàn wa, mo mà tún dé. Mo kí yín níbi ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon ní ojú òpó wa ń bí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí o.
Yes sir. Agbára Ọlọ́run kó yí yín ká, ìlérí Ọlọ́run kó ṣẹnu ayé yín. Gbogbo àwọn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ìlérí Ọlọ́run kó ṣẹ láyé wọn. Ogun òkùnkùn kò ní borí wọn lórúkọ Jésù Kristi.
Àmín. Ẹ wọ́n ní Buhari tó kú yìí, wọ́n lò ní ààrẹ tí ìjọba rẹ̀ sì dáa jù ní Nàìjíríà. Ọ̀rọ̀ rèé, ẹ gbọ́.
Ah, àwọn èèyàn lè sọ bẹ́ẹ̀. Ìdí ni wípé ohun tí à ń rí lọ́wọ́lọ́wọ́ kò jọ pé ìjọba yìí dáa. Ó ní iye tí Buhari fi epo sílẹ̀. So ó dẹ̀ ní iye tí à ń ra epo nísìnyí. Ó léye tí Buhari sílẹ̀, ó ní iye tá à ń nísìn. Ó léye tí Buhari fi símẹ́ǹtì sílẹ̀, ó ní iye tá à ń rà nísìn. Ìyẹn bẹ́ẹ̀, ohun tí mo wò pé àwọn ènìyàn rò nìyẹn. Ṣùgbọ́n ohun kankan wá ṣe pàtàkì bí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, Olúwa fúnra rẹ̀ máa gbé wọn pamọ́. In fact, lórí ìpapòdà Buhari, ọ̀pọ̀lọpọ̀ wọn nílò láti fi ṣe ìrònú, nítorí wípé ẹlòmíì nínú wọn tá à ń wò ó, táìmù ẹ̀ ti súnmọ́. Now, àkókò ẹlòmíì gan ti tó nu wọn. Ohun tó wá jàjù ń bẹ̀ ni pé ẹ rí wípé níbi burial Buhari, ọ̀pọ̀lọpọ̀ ló ń yìn náà ń ṣe, ṣùgbọ́n àbá yìn àwa aráyé, àwọn àbá yìn jù bẹ́ẹ̀ lọ. Is a man of integrity, is gbogbo ẹ̀ tí àwọn dọ́nudọ́nu tí gbogbo everybody ó mọ̀ sọ, kò sẹ́ni tí ó sọ pé kò dáa ibi tó bá ti ń ṣe ìkíni. Point tí àwọn alágbára ìbúdọ̀ mọ̀ ni wípé Buhari ló mọ ibi tó ń wà báyìí.
Buhari ló mọ ibi tó ń wà báyìí.
Bó ṣe rí nìyẹn.
Ṣé ìṣebi tó dáa ló wà ní?
Ah, òun ló mọ̀, òun ló mọ̀. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé má ṣìpò agbára lò, nítorí wípé ó ní ọjọ́ kan tó pin máa dé bá. And then more are still coming. Àwọn tó ti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí kọjá, kọ́dún yìí tó parí, a máa rí nínú wọn míì. Tá a bá tún wọnú ọdún tó ń bọ̀, a máa rí nínú wọn again.
Tó tún máa lọ.
Olúwa fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ wípé ó ti ń bọ̀ sọ́dọ̀ wọn o, kí wọ́n di báàgì wọn, kí wọ́n di ẹrù wọn, kí wọ́n di ẹrù wọn kó pé, kí wọ́n lè lọ síbi tó yẹ àti ibi tó tọ́. Mo discover wípé ayé a máa ń parọ́ gan. Irọ́ wa pọ̀. Ara ẹ̀ ni wípé àwọn èèyàn ò ní sọ òótọ́. Bí ẹ bá bí mo bá invite yín síbi bá dé mi, tí mo ní ìwà burúkú tí mo wù, tí bá ní kẹ́ sọ̀rọ̀ ń pa mi, ẹ ní sọ yẹn, ẹ ní sọ. Àwọn ká rere yẹn lẹ máa sọ. Lẹ́yìn gan dẹ̀ mọ̀ pé lágbájá yìí búburú tó nínú gan ju rere lọ. But because of the atmosphere that a ti create, kò kí sọ pé a ti create atmosphere tó yẹ wípé òótọ́ ò ní, kò ní àtìlẹ́yìn, kò lérò, òótọ́ ò kì í lérò, èké ló lérò. So now, Olúwa sọ fún mi pé there are many of them, former presidents, former head of state, time wọn ti tó, ṣùgbọ́n kí wọ́n ti Àtíkù Buhari wò pé ibo làwọn máa dé sí.
Àwọn tó ń kí wọn láyé yìí, àwọn èèyàn wọn ò lè tẹ̀lé débi tó ń lọ. Òun ló mọ̀ pé ṣé mo gbé ayé ṣeré báyìí? Ṣé ibi tó yẹ kí n wà ní mo wà yìí? Ohun tí mo fẹ́ rọ gbogbo bẹ́ẹ̀ ni, ó sì ní lára wọn tí táìmù ẹ ti tó tẹ́ pé kọ́dún yìí tó parí, àwọn nǹkan kan máa ṣẹlẹ̀. Àwọn lídà Afẹ́nifẹ́re bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun bí. So tó kó, and that is something that pé ó máa mú everybody, but the point is, ibi tó ń lọ, ibi tó dáa ni, and ayé yìí ló ládẹ̀ tí máa make a decision yẹn, bóyá ibi tá à ń lọ, ibi tá a choose láti lọ is where you choose o, wọ́n ṣe ibi téèyàn ń lọ. You choose where you want to go. So ibi tí wọ́n táwọn leader yìí choose, ṣébi dáadáa ni. Tó ló sì máa gbé attention and stops like that. Even gan bàbá president wa nílò àdúrà léyìn lórí.
Léèwo lórí àárín yẹn, àwọn èèyàn gbọ́ dáadáa.
Lórí medical stuff, kó má ní emergency issue tí wọ́n á gbé wọn kúrò lórílẹ̀‐èdè fún medical attention.
Fún Tinubu.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n máa lo táàmù yìí tán, wọ́n á tún lò míì.
Wọ́n á lómi yẹn náà tán àbí?
Mi ò wá mọ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣùgbọ́n wọ́n á ṣe second term, wọ́n á wọnú second term yẹn.
Wọ́n á wọ bẹ̀ o, wọ́n á wọ bẹ̀ o, wọ́n á wọ bẹ̀ o.
Gbogbo party mọ̀ ti ń pọ̀ tán dìde pé tán kóra jọ.
Wọ́n máa pọ̀ náà, is a normal thing, wọ́n gbọ́dọ̀ pọ̀. Pípọ̀ wọn náà ló fi máa jẹ́ kó débẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọn tán pọ̀ sí yẹn, wọ́n sì máa bára wọn jà. Ohun wọn ò ní ṣọ̀kan, ohun wọn ò ní jọ. Àtíkù á fẹ́ lọ, kò dẹ̀ síbi tó fẹ́ lọ. Peter Obi á fẹ́ lọ, òun náà ò dẹ̀ síbi tó fẹ́ lọ.
Ah.
Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, so wọ́n á sì bára wọn jà.
Hey.
Then àwọn olówó dẹ̀ sọ fún mi pé àwọn wòlíì ọmọ Yorùbá tí wọ́n ń tan tán ta àwọn èèyàn jẹ. Títàn jẹ tí mo mì ní wípé tí wọ́n ń sọ fáwọn èèyàn pé Yorùbá Nation máa jáde lọ́dún yìí, wọ́n máa tẹ̀, wọ́n máa tẹ̀,
Wọ́n máa tẹ́.
wọ́n máa tẹ̀. Ṣẹ́rí, iṣẹ́ wòlíì ò ń ṣe nǹkan tí wàá kàn máa fi ọpọlọ orí ẹ àbí wàá máa fi psychology, wàá kàn máa fi jẹ́ṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní kí Tinubu pín kínní, kó pín, ìjọba ò rí bẹ́ẹ̀ yẹn. Àwọn tó lótìtọ́ a sọ pé orílẹ̀-èdè máa pín, pé àgbà àti àkókò Olúwa tí fi hàn wá, but gẹ́gẹ́ bí wòlíì, a nídàá tí máa ta àwọn èèyàn jẹ, máa kàn mú fíà sáàrin sínú àwọn èèyàn pé ẹ tí Tinubu ò bá ṣe báyìí, tí ò bá pín, tí wọ́n dẹ̀ ṣe election, tẹ́ election dẹ̀ lọ ń kọ́. So ẹlòmíì nu wọn tó sọ pé bóyá ẹ tí ò bá pín, ó máa rí wàhálà, election ò ní lọ, wọ́n mú ojú wọn náà tún máa fi ṣe election. What are you going to tell these people? Ṣé wàá sì tún gbà yín gbọ́ pé wòlíì nìyí ṣá? Ah, so àbáwọn tó sọ pé ẹ orílẹ̀-èdè yìí ti pín already, tó dẹ̀ jẹ́ pé gbogbo wa tá wà Nàìjíríà, àtẹ̀yìn àtẹ̀mí, àmọ́ bí Nàìjíríà ṣe rí lọ́wọ́lọ́wọ́, àmọ́ pé nǹkan kan ò pín bẹ́ẹ̀. Yìí tó ń mú ìbẹ̀rù sínú ọkàn àwọn èèyàn, ó máa wáyé lọ́dún yìí, ó máa ṣe. At the end of the day, nígbà tá a bá la ọdún yìí já, tí wọ́n tún ṣe election mi, kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn? Báyìí lolúwa wí, Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa tẹ́ náà dẹ̀ máa wọ aṣọ ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. A sì máa ríran, a máa ríran wò So ègbé dẹ̀ ní fẹ́ni tó ń wí nígbà tí Olúwa kò wí. A ní lóòótọ́, a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, a nífẹ̀ẹ́ ara wa, a fẹ́ ká gba òmìnira, but tá a bá ń sọ, ká sọ pé nínú ọkàn tèmi báyìí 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 báyìí, ju wípé ká wá sọ fáwọn èèyàn pé Olúwa wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀, yóò pín, yóò pín, yóò ṣe ó.
Olúwa sọ pé
A dẹ̀ fi àwọn, especially àwọn tí mo rí pa kó sínú ewu púpọ̀ jù ní àwọn aráàlú òyìnbó àti ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe sponsor fún Yorùbá Nation. Nípa oore ọ̀fẹ́ Kristi, àdúrà mi ni pé lórí àdáwọ́lé ẹnìkọ̀ọ̀kan àti ohun gbogbo tí oníkálukú bá ń ṣàtìlẹ́yìn fún, a ò ní ṣe àṣedànù lórí ẹ̀. Mo dẹ̀ sì máa máa tẹnumọ́ lílà làbá kàṣáì nínú borí àtàlábà kàṣàndà.
Àmín.
A gbọ́dọ̀ gbàdúrà ga dáadáa fún àwọn adarí Afẹ́nifẹ́re, Yorùbá Nation leaders generally. A gbọ́dọ̀ gbàdúrà dáadáa fún wọn, Yorùbá leaders generally. A gbọ́dọ̀ gbàdúrà fún wọn dáadáa lórúkọ Jésù. Ikú òjijì kò ní wọ àárín wọn. Bẹ́ẹ̀ dẹ́ ni Olúwa tún sọ, Bàbá Ládọjà nílò àdúrà kí wọ́n lè kán lè pẹ́ lórí ìtẹ́ yẹn nígbà tí wọ́n bá ṣe gbogbo ohun tó yẹ kán ṣe fún wọn.
Àmín.
Àìsàn òjijì ò ní wọlé, àìsàn òjijì tó máa ń gbé ní pamọ́ jẹ́ pé at the end of the day Ọlọ́run ní fi àyè gbà, ṣùgbọ́n wọ́n nílò àdúrà lé lórí, kí a gbàdúrà dáadáa, ká gbàdúrà dáadáa fún wọn. Ìyẹn ni ohun tí Olúwa tó wí. And then ọ̀pọ̀lọpọ̀ wà ní àsìkò ìṣerere ẹ̀. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wà lásìkò ìṣerere ẹ̀. Ní téèyàn bá dẹ̀ wà lásìkò ìṣerere ẹ̀, kò mean wípé time yẹn kọ́ ni wàá rí ìpèníjà. Ó lè jẹ́ àsìkò ìṣeré yẹn gan ní ìpèníjà á tún ju tàtẹ̀yìnwá lọ. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Luke chapter 5. Pétérù ó di ẹja títí títí gbogbo òru, kò rí nǹkan kan mú, kò rí nǹkan kan mú. And then òru ló yẹ kó mú ẹja. Ìgbà tílẹ̀ wá mọ́ ni Jésù dé, ó yá tì sínú ibú. Ìgbà yẹn ló mú òǹkórè tó pọ̀ jù lọ. Ìgbà yẹn ló kórè ohun tó pọ̀ jù lọ. Now kí la fẹ́ mú jáde? Ìpèníjà àkọ́kọ́ síwájú kó tó wọnú ire ńlá yẹn. Mo fẹ́ rọ ẹni, Olúwa ní kí n rọ ẹnìkan tó ń gbọ́ mi. Ohun tó ń là kọjá, ìpèníjà tó ń là kọjá yẹn ò sọ wípé kó jáwọ́ nínú ohun tó ń ṣe. Kò sọ fún ẹ wípé kò ń ṣe àsìkò àṣeyọrí ẹ. Rárá, Olúwa ti wí pé it is the time to favour you, your appointed time has come. Psalm 102 verse 13. Àkókò ní láti ṣe ọ́ ní ojú rere. Your appointed time tí Ọlọ́run máa favour, àkókò yẹn ni, àkókò ìṣerere ẹ ni. So wípé ìpèníjà dé, àbí pé wọ́n kọjú ogun sí ẹ, àbí pé ìjà kan dé, mo fẹ́ sọ fún ẹ wípé Ọlọ́run fẹ́ fi ìpèníjà yẹn mú ẹ wọnú ògo àti ire ńlá lọ ní lórúkọ Olúwa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń la ìlà kọjá kan kọjá, Olúwa ti dé gẹ́gẹ́ bó ṣe dé pẹ̀lú Pétérù tó sọ fún pé tì sínú ibú. Bó ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù, gbogbo ìpèníjà wàhálà tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ yẹn, òpin dé bá lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ dẹ̀ ni Olúwa ní kí n sọ fún àwọn ènìyàn lílà baranta iliba kàṣánà. Olúwa ní òun máa mú ìrànlọ́wọ́ ojú ọjọ́ wá. Early help, ìrànlọ́wọ́ téèyàn need lákòókò. Ṣé mo pé ìgbà míì wà téèyàn bá need help tí ò bá dé lákòókò, kò ní nítumọ̀ mọ́, torí wípé ó ti pọ́nyàn lójú, ayé ti fi èèyàn ṣẹ̀sín, ẹ̀gàn ti dé, wàhálà ti dé. Ṣùgbọ́n Olúwa ní òun máa mú ìrànlọ́wọ́ ojú ọjọ́ wá. Èmi ò mọ ohun tí ìwọ náà ń là kọjá tán ti sọ fún ẹ pé kò possible mọ́. Báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, ó ṣeé ṣe lolúwa wí. Ezekiel 37, Ezekiel gan sọ pé èmi ò mọ̀ bóyá egun yìí lè jí dìde padà. Ó ṣeé ṣe lolúwa wí. Kí ló fẹ́ gbà? Ó ṣeé ṣe. Ọmọ ló ń wá, ó ṣeé ṣe. Ọkọ ni, ó ṣeé ṣe. Nítorí wípé Olúwa ti dé sínú ọkọ̀ ayé rẹ, ó dẹ̀ máa mú ohun gbogbo kó di ṣíṣe. Àkókò àṣeyọrí ńlá rẹ ló wà yìí. Má bẹ̀rù, má fòyà, tẹ̀síwájú nínú Olúwa, tẹ̀síwájú nínú ipá àti agbára rẹ̀. Ó dàbí ìgbà tí gọ́vnà wa lọ́yọ̀ọ́ State, Governor Mákindé ìbátan gbìyànjú, ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé wọ́n ṣe bẹ̀rẹ̀ láti councillor, wọ́n ṣe bẹ̀rẹ̀ láti kinní kan rep, wọ́n ṣe bẹ̀rẹ̀ láti kinní kan, ó ṣe jẹ́ pé go governor ni wọ́n ń wá. Wọ́n gbìyànjú. Ìgbà tí wọ́n mú wọn expect wípé Governor Mákindé lè mú, wọ́n dẹ̀ mú. Ṣe bóun náà tuntun lo ẹlẹ́ẹ̀kejì lọ? A rí àwọn wòlíì kan tó sọ pé ẹ tó bá tiẹ̀ wọlé ẹlẹ́ẹ̀kejì, àwọn kan kọ́kọ́ sọ pé kò lè wọlé ẹlẹ́ẹ̀kejì. Wòlíì yẹn sì wọ́n máa ṣáà máa ń yí ọ̀rọ̀ tí wọ́n ní kò lè wọlé ẹlẹ́ẹ̀kejì. Ó wọlé ẹlẹ́ẹ̀kejì, bàtó tún wọlé, wọ́n tún jáde pé ẹ kóòtù yóò nẹ́jọ́ ní kóòtù. At the end of the day, bàbá Teslim láwọn ò ṣẹjọ́ tó.
Àgbẹjọ́.
Ọlọ́run dá láre. Ó tí mo fẹ́ mú jáde ni wípé tí Ọlọ́run bá dá ẹ láre, ta ló fẹ́ dá ẹ dúró? Ọlọ́run ló ní ipò tó ní òun lọ yẹn. Ọlọ́run ló fẹ́ mú ẹ lọ sípò yẹn. Má wo ariwo tí wọ́n sọ. Àwọn wọ́n lè sọ pé o ti make a wrong decision, pé ibi tó ipò tó ń wá yẹn kò tọ́ sí ẹ. O ò ṣe bẹ̀rẹ̀ láti ibi kékeré. Agbára ẹ kọ́ ló fi bẹ̀rẹ̀ ń bí ńlá tó ti bẹ̀rẹ̀ yẹn. Ipa Ọlọ́run àti agbára Ọlọ́run ni, àtìlẹ́yìn Ọlọ́run ló fi bẹ̀rẹ̀ níbi tó wà. So wọn má jẹ́ kí ariwo èèyàn sọ ẹ́ di ẹni kékeré. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Tẹ̀síwájú lolúwa wí. Ó ní bàbá Mákindé ó tún ṣe, ó conclude ẹ̀ nísìn. So bó ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ wòlíì èké yẹn, má jẹ́ kó dá ẹ dúró, má jẹ́ kó dá ẹ dúró, má jẹ́ kó stop ẹ. Olúwa kọ́ ló sọ o, Olúwa kọ́ ló sọ o. Ohun tó Olúwa sọ ni wípé rere ni tiẹ̀, ayọ̀ ni tiẹ̀, ìgbéga ni tiẹ̀, ìtẹ̀síwájú ni tiẹ̀.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ló sì máa rí lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Àmín. Arẹ́gbẹ́ṣọlá náà, Arẹ́gbẹ́ṣọlá ó ń la ìpèníjà kan kọjá báyìí. Àwọn èèyàn ní pé wọ́n ti ta Arẹ́gbẹ́ṣọlá láṣẹ ní kinní kan ní nǹkan ṣe dojúrú, nǹkan ṣe rí bó ṣe rí. Ẹ sà, ṣé a lè sọ pé wọ́n ta láṣẹ ní tòótọ́?
Actually, mo rí fídíò kan pé wọ́n ta ayéle o, wọ́n ta Arẹ́gbẹ́ṣọlá láṣẹ. Mo ti sọ̀rọ̀ nípa wọn rí, but however, aspect mo fẹ́ mú, torí mo rí fídíò yẹn tí ẹnì yẹn mú wo tán mú gbogbo ẹ̀ sí Olúgbòhùn ní whatever tí wọ́n fi ń ṣépè, tán fi ń ṣe gbogbo ẹ̀.
Bánu.
Ohun tí mo fẹ́ sọ fáwọn ènìyàn ní Proverbs 26 verse 2, Proverbs 26 verse 2, Numbers 23 verse 8. A causeless curse shall not alight. Tí lálàkọ̀kọ́ ná, ẹni tí Ọlọ́run ò bá fi bú, tí Ọlọ́run ò bá fi ré, ta ló fẹ́ fi ré? Ègún kankan ò lè dúró lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, tó bá wà ní ìhà Ọlọ́run, tó ò ṣe nǹkan ìpè, tó dúró sí ìhà Ọlọ́run, tó di alágbára nínú Ọlọ́run, ẹni wọ́n lè máa ṣépè, wọ́n lè lo olúgbòhùn, wọ́n lè lo whatever tí wọ́n lè lò, ipa ayé kò ní ká ẹ̀.
Àmín.
Ohun tí mo kàn rí nínú kinní yẹn ni wípé ó show extent tí àwọn èèyàn lè lọ láti mú ìṣubú bá ènìyàn, láti mú kéèyàn kó ṣubú, láti mú pé kí èèyàn kó tán lójijì. Ìdí nìyẹn tí mo fi máa ń tẹnu mọ́ pé má fi ọ̀rọ̀ ara ẹ̀ ṣeré. Ara ọ̀nà téèyàn ò dẹ̀ ní fi ọ̀rọ̀ ara ẹ̀ ṣeré ni wípé o gbúdọ̀ rìn lọ́nà tó yẹ kó rìn. Ní àní bóyá obìnrin kan ló gbé ẹ ṣépè, ló fi ẹ́ ré, tí tó bá ti ṣe nǹkan tó máa mú kí èpè yẹn kó jàre ẹ, tó bá ti bọ́lọ́run sọ̀rọ̀, ó lè ṣépè yẹn lóòótọ́, torí ẹ̀mí ni èpè. Ó lè rán níṣẹ́ lóòótọ́, ó lè rán èpè yẹn níṣẹ́. Ẹ̀mí ni life kan náà create, is a destructive life ni wọ́n create. So tí wọ́n bá rán níṣẹ́, tí ìwọ bá ti dìde tó bọ́lọ́run sọ̀rọ̀, tí ìwọ náà ò jẹ́ Kristẹni tó ń sùn, tó sùn àsùnpìyè, torí ẹni tó bá sùn,
Kò ní sún.
Ogun ayé á borí ẹ o. Ogun ayé á borí ẹ o. Ogun ayé á borí ẹ o. Tó tí ìwọ náà ò jẹ́ Kristẹni, wàá fẹjọ́ wọn sùn Ọlọ́run padà ni. Wàá fẹjọ́ wọn sùn Ọlọ́run padà ni pé lágbájá ọmọ lágbájá ti rán èpè o, ẹni tí mi ò mọ̀ ti rán èpè o, ṣùgbọ́n Olúwa, ó mọ̀ wípé ìhà rẹ ni mo wà. Tí èpè yẹn ò bá dẹ̀ ti rí àwíjàre lórí ẹ̀, nípa ikú àti àjíǹde Kristi, èpè á padà sórí elépè. Numbers 23 verse 8. Kò sí nǹkan kan tí wọ́n lè ṣe lórí ẹ̀, nítorí wípé agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù yẹn ń ṣiṣẹ́ síbẹ̀. Ó kọ̀ọ̀kan pé kò mọ̀ wípé agbára yẹn ń ṣiṣẹ́ lóòótọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ pé ẹlòmíín lọ chọ́ọ̀chì lóòótọ́ pọ̀, kò gbàgbọ́ pé agbára yẹn ó ṣiṣẹ́, kò gbàgbọ́ wípé agbára yẹn ká èpè yẹn. But ìdí dẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ gan Ó sì ń ṣiṣẹ́ ibi, ó sì ń wá pé kọ́mọ làkejì bàjẹ́. Tó báwo náà ṣe ṣépè sí ẹ tí kò ní rìn? Gbàtẹ́niyẹn kò sí ní ọ̀nà tó yẹ kó wà, ó lè ìmọ́lẹ̀ Ọlọ́run ò lè yí ẹ̀ka kẹ́nìkan wá gbé òkùnkùn biribiri mu. Tó ti gbọ́ bí tí òkùnkùn borí ìmọ́lẹ̀ rí ni. Téèyàn bá bí òkùnkùn bá ṣú, tá a tan torchlight lásán, tá a bá tàn á expel the darkness tó wà ní atmosphere yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn á ríran. So ìmọ́lẹ̀ Ọlọ́run ló yẹ ká okùn èpè òkùnkùn ní, it's darkness. So ìgbà tí ìmọ́lẹ̀ Ọlọ́run yí ẹ ká, ó tiẹ̀ lè mọ̀ pé ẹnìkan kan gbé ẹ ṣépè, nítorí pé o ṣe nǹkan èpè, o sọ̀rọ̀ èpè, o hùwà èpè. Kò sí abẹ́ òfin tí èpè yẹn lè dúró lé. Ẹ rí i nígbà tí wọ́n bẹ wòlíì Bálámù pé ẹ bá mi ṣiṣẹ́ tó pé ó ní ẹ̀hún, báwo lòun ó ṣe fi ré ẹni tó lúwo fi ré? Ó wá kọ́ wọn wípé wọ́n ó kọ́ Bárákì pé ẹ kí wọ́n tán bá ti lè ti àwọn ọmọ Ísírẹ́lì, tán bá ti lè tì wọ́n dẹ́ṣẹ̀, ìgbà yẹn nípa òun ó lè ká wọn, ìgbà yẹn ní èpè yóò lè borí wọn. So gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, wo ọ̀nà tó bá ti yẹ̀ wò torí pé ó wà òkè, bọ́lọ́run sọ̀rọ̀, èpè ò gbúdọ̀ dúró. Kò sí májẹ̀mú kankan tó fẹ́ fi dúró, kò sí abẹ́ òfin kankan tó fẹ́ fi dúró. Agbára Ọlọ́run wà síbẹ̀. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tí èpè ń jà, lórúkọ Olúwa, mo rán àṣẹ jáde, ẹ̀jẹ̀ Jésù bàjẹ́ lórí ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Hey, ó lágbára.
Olúwa dẹ̀ ní pé a máa rí ìṣubú àwọn adarí lọ́pọ̀lọpọ̀, mákàlábàràbàkà sílílàlábàkàṣà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìṣubú ló máa dé bá wọn. Ẹlòmíín náà nísìí ó ń sáré 2027, Olúwa ní kò lè dà lára àwọn olóṣèlú wa yìí, bọ́n mi ò ní dárúkọ.
Pé kò lè dà á.
Kò sí nǹkan kan mọ́. So a kí àwọn èèyàn kan dúró lórí ọwọ́ Ọlọ́run, kí wọ́n súnmọ́ Ọlọ́run. Jésù lọ́nà ìyè, jẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run yí ẹ ká. Pé àwọn wòlíì kan ṣe báyìí, àwọn wòlíì kan ṣe báyìí, wòlíì kan ló wá lọ sọ́dọ̀ Ọlọ́run ní point of contact yẹ. Ọlọ́run ní point of contact yẹ. Tó bá ti gba Ọlọ́run yẹn gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, kò sí nǹkan tí wọ́n lè ṣe fún ẹ tó dẹ̀ rìn bó ṣe yẹ kó rìn. Ipá òkùnkùn, ipá ayé kì yóò ká ẹ lórúkọ Olúwa.
Àmín, àmín, àmín. Tó ẹ ṣeun, ẹ ṣeun. Ibi tọ́rọ̀ dé yìí, ẹ ti fáwọn yẹn lámọ̀ràn náà, ṣùgbọ́n ẹ tún fún wọn ní ṣókí sí i tó bá ṣì wà, kẹ́ ẹ sì dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ pe nọ́mbà yín. Kẹ́ ẹ pe nọ́mbà yín.
Àwọn àmọ̀ràn náà ni wípé kò tọ̀nà sí ìgbàlà míì ju Jésù Kristi Olúwa lọ. Gbòòrò ní ọ̀nà náà tó lọ sí ìparun, tóóró ní ọ̀nà náà tó lọ sí ìyè. Ìdí tó fi jẹ́ tóóró ni pé Jesus is only the way. Jésù nìkan ni ọ̀nà náà. Gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí pásítọ̀, gẹ́gẹ́ bí evangelist, a lè ní àṣìṣe tara àpè, ṣùgbọ́n má wàá wo àṣìṣe àwọn ènìyàn yẹn kó fi wá tilẹ̀kùn mọ́ ayérayé ẹ̀, kó fi tilẹ̀kùn mọ́ ilé ògo. Gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà ẹ̀. Olúwa sọ fún mi pé gbogbo àwọn tó ń ro fọ́nrán yìí tí wọ́n ní àìsàn kan ní àgọ́ ara, farabalẹ̀ wo fọ́nrán yìí, kó sàmì sí àdúrà yìí, àṣẹ ìwòsàn ó wọnú àgọ́ ara ẹ̀.
Àmín.
Nígbàkigbà tó bá wò ó, time, anytime tó bá wò ó, mo pàṣẹ ni, nípa iná rẹ̀ la mú wa lára dá, gba ìwòsàn lórúkọ Jésù.
Àmín.
Ìwọ tí nǹkan máa ń rìn lára ẹ̀, tó ń rìn lára ẹ̀, Olúwa sọ fún mi pé ẹnìkan máa wo fọ́nrán yìí tí nǹkan ń rìn lára ẹ̀, tó ń rìn lára ẹ̀, tó máa ń rìn lára ẹ̀ tí ò dẹ̀ sí àtúnṣe. Bẹ́ẹ̀ ni ẹnìkan nǹkan máa ń rìn lórí ẹ̀. Lórúkọ Jésù, ẹrù ayé tí wọ́n gbé sí ẹ lágọ̀ọ́ ara tó fi ń da ayé ẹ láàmú kó jáde lórúkọ Jésù Kristi.
Àmín.
Lálálàbà kàṣàndà. Olúwa tún sọ fún mi pé ẹnìkan máa wò ó tí wọ́n fi ọmọ dà láàmú, gbogbo akitiyan ẹ̀ lórí ọmọ kò wọ́n jẹ́ kó bọ́ sí i. Àwọn ọmọ yẹn wọ́n ń ṣe ohun tí ò tọ́, wọ́n ń hùwà tí ò tọ́. Gbogbo ẹ̀mí àìrí àwọn ọmọ ní abẹ́ àkóso àwọn ọmọ àjèjì ènìyàn tí àwọn ọmọ ẹ̀ wà, lórúkọ Jésù Kristi, wọ́n gba ìtúsílẹ̀ lórúkọ Jésù.
Àmín, àmín, Àmín.
Lára labakashanda labikasara labakashanda. Then bàbá ìmọ̀ràn lẹ́ní kí n sọ, but Olúwa bá mi sọ̀rọ̀ ni.
Má bínú sà, lílá maka. Bàbá Ọbásanjọ́ náà, kí bàbá kan múra, kí wọ́n kán pákéjì ara wọn torí ọjọ́ tí ń tó. Bẹ́ẹ̀ ni.
Àsìkò ti tó.
Gbogbo àtúnṣe tó bá yẹ kí wọ́n ṣe, kí wọ́n ṣe o, kí wọ́n ṣe o. Àlàáfíà ni.
Tọ́ nọ́mbà yín.
Orúkọ mi náà ni Pastor Tèmítọ́pẹ́ Solomon, Prophet Tèmítọ́pẹ́ Solomon, whatever. 08116038917, 08116038917.
Tọ́ ẹ ṣé, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn jákèjádò àgbáyé, ọ̀rọ̀ rèé o. Kí lè ro tiyín? Ẹ já mọ̀ lójú òpó comment section yẹn, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíì o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.